Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Not to waste too much of your time. Although there's another amebo that I'm supposed to talk about today, but I want to play the voice, the voice of Mr. Shola Omoeko, his fans out there. Okay, listen to his opinion on some matters and stuff like that. Also, don't forget to head down to SMC Analysis TV. I dropped a video there analyzing. I mean, it's going to blow your mind away. Just go over there, click the subscribe button, don't forget, and go and watch it over there. I'm going to put the link of SMC Analysis TV in the comment section area. So just click the link. It's going to take you to the channel. When you get there, click the subscribe button and watch that fantastic show.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jẹ mọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Òun ló máa ń fi bẹ́ẹ̀ lọ sọ́jà bẹ́ẹ̀. Mi kí ẹ̀yin ọmọ aládé nílé lóko. Ẹ kú faradà, ẹ kú sùúrù. Sùúrù ó ń pọ̀ jù. Kò tí ì yẹ yín sìn. Èrè ńlá ló máa ń tìdí ẹ̀ yọ. So Dúpẹ́ ó sì ní títí parí ọdún yìí. Mi understand yín pé èèyàn lèèyàn máa jẹ́ ẹ̀yin ọmọ aládé. Bọ̀ ẹni nígbàgbọ́ pé Dúpẹ́ ó máa surprise wa. Ẹ jọ̀ọ́, mi fẹ́ jẹ́ ẹ fọkàn balẹ̀.
Ìrètí pípẹ́.
Time sì wà fún wa kọ́dún yìí tó parí. Dúpẹ́ máa ṣiṣẹ́ ìyanu. Nǹkan tá à ń lé ó ti di dandan. A máa lose, a máa gain ni. Mi rí tẹ́ ṣe bara jẹ́ lórí àwọn tí pólísì wa tí Dúpẹ́ ní kó lọ sọ̀rọ̀ ní radio station nìbàdàn, tó mú wọn, tó yẹ̀yẹ́ wọn, nǹkan kan báyẹn. Dúpẹ́ náà sọ, ó ló ní strategy tóun fẹ́ fi ṣe. Ẹ má já bínú. Lóòótọ́, nípasẹ̀ kinní yẹn, ó ní iye ẹ̀mí ọmọ Yorùbá tó sọnù láwọn arúgbó míì tó ti sọ̀rètí nù, àwọn àgbàlagbà míì, àwọn bàbá, àwọn ọmọdé míì pàápàá. Bó ti di dandan, a máa gain, a máa lose ni. Àyímọ́yé nǹkan tẹ̀mí gan ò lè bọ́ta wá sọ fún yín. Ẹ̀yin ọmọ aládé, Ọlọ́run ọba gan sọ, ó ní èéfín ní wà, kò sí tó ṣe lè pẹ́ tó lè yí pẹ́ títí, ó máa rú jáde.
So mi fẹ́ jẹ́ kẹ́ máa continue láti máa fàdúrà ran Dúpẹ́ Onítìrí lọ́wọ́. Because tẹ́mi bá ṣe rí, tí n bá ní kí n gbé wá fún yín bẹ́ẹ̀. Èmi gẹ́gẹ́ bí nǹkan tá à ń jà fún yìí, mi fẹ́ kẹ́mi ọmọ Yorùbá kankan sọnù, ojú mi ò ń gbà á. Pọ̀ kò sí àlọ́pṣọ̀n. Nǹkan tá fẹ́ gbà, ojú lásán ò ṣeé gbà á, wèrè la gbọ́dọ̀ fi wo wèrè. Ìdí nìyẹn tó yẹ pé a máa dùn wá bákan bọ̀, ohun tá fẹ́ gbà, sacrifice ẹ̀ là make yẹn. A gbọ́dọ̀ take a lot of risk. Ohun tó bá dé ní nǹkan tá fẹ́ gbà, ohun tá fẹ́ gbà ò ń ṣe nǹkan kékeré. Ẹ̀yin ọmọ aládé, mi understand yín, mentality àwọn tó ń fojú obìnrin wo Dúpẹ́, ó ti di dandan kó máa fojú obìnrin wò. Ìyẹn gangan pàápàá ló yẹ kó máa fún Dúpẹ́ gangan ní energy fúnra rẹ̀, pé ohun tẹ́ bìlú pé àwọn obìnrin ò lè ṣe máa wá jọ yín lójú. Kò ń ṣe látayédáyé ni, látayé àwọn bàbá bàbá wa ni lọ́ máa ń fojú yẹn wo obìnrin. Bó obìnrin náà, wọ́n máa ń ṣèṣe akin, tó máa ń jagun, tó máa ń jàjà ṣẹ́gun. So Dúpẹ́ náà ó máa jàjà ṣẹ́gun. Dúpẹ́ mọ nǹkan tó gbé dání. Ẹ̀yin ọmọ aládé, tí Dúpẹ́ ò bá gba Yorùbá Nation, ó mọ̀ pé ilé ayé ò deserve fóun láti gbé bẹ̀, because a lot ta dé mọ́ra. Tẹ́mi yìí gangan tí ń bá yín sọ̀rọ̀, ẹ̀yin ọmọ aládé, tí ń dé mọ́ra ó pọ̀, because wọ́n ní yára gbọ́rọ̀ lọ́ra láti fèsì ni. Mi ń láti ṣe làákàyè because mi mọ̀ pé voice mi rìn. Ṣé wá rí pé àlàáfíà yín ló jẹ èmi lógún? Kẹ wà láàyè, kẹ wà láyé, kẹ witness òmìnira yìí, òun ló jẹ èmi lógún. Tó bá possible ká má pàdánù èèyàn kankan ni, inú mi á dùn, bọ́ kò possible ní, ẹ̀yin ọmọ aládé, kò síta ẹ fẹ́ ṣe. A máa lose, a dẹ̀ máa gain ni, but victory náà ló máa gbẹ̀yìn àwọn ọmọ Yorùbá. Ó jẹ́ kẹ́ ti mọ̀ yẹn látayédáyé. Victory ni, a lose rí ni. Ẹ̀yin ọmọ Yorùbá, a lose rí ni, kò ṣẹlẹ̀ rí ni. So a máa win at the end of the day ni. A kò máa lose little ni. Little yẹn dẹ̀ kẹ̀rẹ́, ó máa wà nù ìwé ìrántí títí ayérayé ni. Àwọn tó make sacrifice yẹn, wọ́n máa wà nínú ìwé ìtàn ayérayé ni tí victory yẹn bá dé fún wa. So ó ti di dandan. So Dúpẹ́ ò ní other way out pẹ̀ládúrú nǹkan tó ń go through, ládùrú nǹkan tó wà ńlẹ̀ tó ń dúró dé. Ó mọ̀ pé Yorùbá Nation ó gbọ́dọ̀ dúró. Kò sí another way out ju pé kó gba Yorùbá Nation lọ. Kò sí bí kò sí ọ̀nà tó lè lóun fẹ́ sá sí àbí tóun fẹ́ gbé gbà. Kò sáyé níke, kò sáyé ní padà. Àwọn tó ń mú ní rédíò nìbàdàn náà, ìyẹn ò dẹ́rù bà àwọn ọmọ Yorùbá. Ẹ má ní ní ọkàn pé ẹ bóyá Yorùbá a máa ń bẹ̀rù, wọn a máa fi wá compare àlójó kínní kan. Gbogbo àwọn mi mọ ìgbà ayé kan Yorùbá ti sìn yín, ó rẹ̀ wá. Ó depend lórí individual tó lóun fẹ́, òun fẹ́ gbá front, òun fẹ́ ní ọ̀nà àbáyọ wa rè. Ó depend ni. Kò tí ì yé yín sí, ẹ̀yin ọmọ aládé.
So kò sí tó ṣe lè jẹ́ ìtorí ẹ̀mí inú tèmi gan ṣe dùn mí, tún ṣe wà more proud lórí ìran títí wá pé opportunity tẹ fún Dúpẹ́, because the same way náà lẹ ṣe fún Sunday Ọ̀wàlà, lẹ ṣe fún l'opportunity tó tiẹ̀ tún jọ́kùnrin nìyẹn. Ibo lèèyàn ti ń rẹ opportunity ẹlẹ́ǹkẹta? Kò síbi tó ti ń fúnyàn lágbàáyé. Ẹyọ kan gan tó bá fún ẹ, tó bá ti lò dáadáa, ó tán nìyẹn. Ìran Yorùbá ló ti kọ́kọ́ ṣẹlẹ̀, ó dẹ̀ tún máa wà nù history ìhun tí ń sọ yìí. So ẹ̀yin ọmọ aládé, ìtú ẹ̀mí ṣe ní kẹtù wo ní other side pé à ti ṣe sọ pé akíkanjú ni, akíkanjú ni obìnrin Dúpẹ́ yìí. Ó yẹ kẹtù máa fojú kan wò pé kò sí tó yẹ lè jẹ́ náà, obìnrin náà tún ní nídàkejì. Ìhun tọkùnrin máa fi ìṣẹ́jú kan ṣe, ó sì máa take òun bí 30 minutes. Ṣe wá rí ìdí tí ṣe bẹ̀yìn pé ẹja fún time kó carry out a lot of plan. So inú mi ṣe dùn adúrú time tẹ́ ẹ fún. Ṣe wá rí pé sùúrù òun pọ̀ jù, ẹ̀yin ọmọ aládé? Ọdún yìí, kọ́dún yìí tó parí, time sì wà fún Dúpẹ́ kí Yorùbá Nation dúró gàdàgbà láì sí any excuse mọ́. Mi dẹ̀ mọ̀ pé láti lẹ́yìn Ọlọ́run Ọba àtàdúrà tẹ́yìn ọmọ Yorùbá ń ṣe fún Yorùbá Nation, máa dúró ní ọdún yìí. Yorùbá Nation á ṣe kí ni? Á dúró ní ọdún yìí. Mi bẹ̀yìn ni, ẹ tún gbọ́dọ̀ ní sùúrù. Owó yẹn ta nídìí yẹn, ẹ jọ, ẹ máa continue láti máa bá wa dáwó yẹn. Ẹ̀yin ọmọ aládé, a máa gbà á. Kò síbi tó ti ń bínú ọmọ ológo. Ẹ̀yin ọmọ Yorùbá lágbàáyé, ọmọ ológo nìyín. Ó dùn mí pé ẹ̀kọ́ mọyì ara yín débẹ̀ ni. Ọmọ ológo tó fi ń tọrọ nìyín. Tó ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, time ṣì wà fún wa. Time sì ṣe kíni? Time sì wà fún wa, ẹ̀yin ọmọ aládé. So a máa gbà á. So Dúpẹ́ ò lè ní pé bóyá ẹni pé òun fẹ́ fún wa ní pé excuse àbí nǹkan kan bá mi ti sọ sẹ́yìn. Ó mọ nǹkan tó wà ńlẹ̀ fóun, ó mọ nǹkan tó ń dojúkọ, ó máa dúró challenge tó ń fèsì. So òun gangan ló gbọ́dọ̀, gbogbo kíní yẹn gan kò gbọ́dọ̀ jẹ́ bíi obstacle fún. Ó yẹ kó máa encourage ẹ̀ mọ́ ọ ni. Ṣé wá lórí platform tó ti kúrò náà, táwọn yẹn ń gbógun, tí wọ́n ń gbọ́tẹ̀, tó ń ṣèbàjẹ́, ẹ fi wọ́n lẹ̀, kó jẹ́ tuntun sẹ́mi o, ẹ̀yin ọmọ aládé. Ó ní iye ẹ̀mí tó ti sọnù sẹ́ẹ̀ tí wọn bìkítà. Wọ́n ṣàfẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ sàsọ jáàmù, wọ́n fẹ́ ṣe kárí mi. Tí ò bá ti benefit wọn, á dariwo bọ̀. Ìgbà tó bá ń benefit wọn yẹn, tọ́rọ̀ òótọ́ yẹn, wọn ò ní sọ. Ẹ̀yin ọmọ aládé, ẹ gbàgbé, ẹ má jà wo bẹ̀. Tí Dúpẹ́ ṣe ń rìnrìn ẹ̀, òun ni jẹ́ kẹjá focus lé lórí. Tí Dúpẹ́ òun náà mọ̀ pé bẹ́ẹ̀ yìí ò ṣe èmi àṣe ni. Kò sí nǹkan kan tó lè dẹ́rù bà àwọn ọmọ Yorùbá. Kò jọ, kò ń ṣe ẹ́rà tá a wà yìí. Ẹni máa kú pàdé ẹni tó fẹ́ pa ni. Ẹni máa kú, kò sí manipulation kankan ní Yorùbá Nation. Kò sẹ́ni tó lè manipulate ẹ̀. Máa parọ́ ẹ nìṣó, àwa ń bẹ́ẹ̀ dé ni, as simple as that. Má rò pé o ti mú lámbà kan lẹ̀, ó escape. Wọ́n ń bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ inú archive, wọ́n ń bẹ́ẹ̀ kó jọ. Ìjọ mi ṣe sọ fún yín pé tó bá jẹ́ tèmi náà ṣe ya kínní ni tí ń bìkítà tí ọ̀rọ̀ yìí Johnny yóò wúwo lọ́kàn mi. Ṣèbẹ́mi náà kàn máa ba nǹkan jẹ́, máa kàn máa bọ́ta, máa sọ̀rọ̀.
Anyhow, màá máa wo tínú ṣe ń bí mi, màá máa bọ́ta, màá wá sọ̀rọ̀ anyhow. Bọ̀ wọ́n ní tó bá ti dojú ṣuṣu fùrọ̀ là nílé ayé yìí, wàá dé stage kan, wàá jẹ́ kí Ọlọ́run take control nínú ayé ẹ̀, kó dẹ̀ máa tọ́ ẹ sọ́nà. Kò tí ì yẹ yín sí, ẹ̀yin ọmọ aládé. Ìtú ẹ̀mí ṣe ni ẹ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Dúpẹ́ náà rọ opportunity tó fóun, kò gbà, kò nígbàgbọ́ ẹ̀, kò believe pé ó lè wáyé. Ṣe wá rí pé ọdún yìí jálẹ̀ ń sìn, àní a lot of time. So látọ̀dún yìí jálẹ̀ ń sìn, ta ló àlọ́ wo lọ́ tún fẹ́ pa fún wa mọ́? Ìgbà tí Sunday Ọ̀wàlà náà ṣe títí ẹ̀ títí títí, ìgbà tó dojú ṣuṣu, ṣé fúrò ò là ni? Ẹhẹ́n. Bob Marley ló sọ pé you can fool person one time, you cannot be fooling people all the time. Kò tí ì yé yín sí, ọmọ aládé. Wọ́n lẹ́ni tó bá kọrin tí ò bá dùn, ṣe bóun náà ń fetí ara ẹ̀ gbọ́. Bó dẹ̀ jẹ́ pé òun láti máa fẹ́ fi rẹ̀ ṣẹ̀sín káàkiri ni. So ẹja ní sùúrù. Yorùbá Nation ó máa dúró, mímì kan ò ní mí. Bí Dúpẹ́ ò gbà á dúró, at the end of the day náà ni, because ẹni máa kú ó pàdé ẹni tó fẹ́ pa ni. Wo ẹ̀yin ọmọ aládé, ẹ má jí sòrò, ẹ má jí sòrò rárá. Yorùbá Nation ó là nígbà. Ṣé mi tó yẹ pé ara máa ń rí mi ni pé àtògùn ọdún la ti ń bá àwọn olórí burúkú gbélé, àwọn ebi nà, àwọn tó yẹ pé wọn gbọ́dọ̀ ríyàn pẹ̀lú, tó yẹ pé ó yẹ kó máa bójú ni. So Dúpẹ́ mọ nǹkan tó gbé dání. Òyìnbó gan lè support anything. Àwa la máa jà, la máa gba òmìnira yẹn fún ara wa. Because òyìnbó interest títí ẹ̀ kò lè yọwọ́ ń bẹ̀, because nǹkan táwọn fi ń live, tó fi ń mí nìyẹn. Áfíríkà ló fi ń mí, kò ṣe kọ́ ní nǹkan kan mí. Wọ́n ti sọ ní different language, òyìnbó ò lè jẹ́ o lọ. Òyìnbó tún ṣe ní fídíò ibi tó ya best criminal dé. Ẹ́ ibi tó ya olè dé. So kẹ́ bá lè mọ̀ pé à ń lẹ́ẹ̀ni ní irọ́ pípa, olè jíjà, à ń lẹ́ẹ̀ni ní àti graduate pàápàá. So àwẹ́ lẹ́gbẹ̀ẹ́ òyìnbó gidi. Ṣé ńlá títẹ̀ ń gbọ́ mi sìn? Ẹ̀hẹ́n. So ẹ fi wọ́n lẹ̀ kọ́ máa ṣorí burúkú wọn. Irú olórí burúkú bàbá wọn tó ń sùn kiri, tó ń tọ̀lé kiri, tó fẹ́ lọ dá sí ọ̀rọ̀ tí ò kàn ní Nìjẹ́, ẹ jẹ́ kó lọ dá sí. Olórí burúkú ni. Mi sọ fún yín pé òyìnbó dúdú ló máa ń lò against dúdú. Kí ló kọ́ pẹ̀lú ọ̀rọ̀ Nìjẹ́? Kẹ́ bá lè mọ̀ pé first criminal suspect bàbá yín nìyẹn. Bàbá yín tẹ̀ní kọ́ gbé débẹ̀ pé ẹ̀kọ́ kó lẹ̀kẹ̀ sí díẹ̀. Ọ̀rọ̀ tí ò kàn ní Nìjẹ́ ní motherland tiwa láfíríkà ti tiwa, òyìnbó dẹ̀ initiate ẹ̀ pé kó lọ dábẹ̀rù, nítorí káwọn yẹn wọn fẹ́ fún Amẹ́ríkà àti London àti France ló ń jẹ mọ́. Òun dẹ̀ fẹ́ lọ gbógun ti àwọn èèyàn títí ẹ̀ níyì tóyìnbó ò lè dánwò pẹ̀lú ra wọn pé kí dúdú máa initiate ara wọn kan máa ní kó lọ bára wọn jà. Ṣé kò yẹ yín sìn? Kí ló wà kan lọ́rọ̀ pa Niger Republic láti lọ dá sọ̀rọ̀ wọn tó ń jà fómìnira wọn, tó ń jà fọ́jọ́ ọ̀la wọn? Ìwọ dẹ̀ fẹ́ lọ ní ẹ wọn lẹ́tọ̀ọ́ sí nílùú tí ò ń ṣèlú ẹ̀, òun sọ́tọ́ yẹn máa ṣèjọba wọn. Ṣé nígbà kó tó débẹ̀ láti ń pariwo yìí? Ṣé listening? Ṣé listening? Ọmọdé wo ló wà nú àwọn tá a fẹ́ máa advice nínú àwọn tó ń tẹ̀lé bàbá olórí burúkú Bọ́lá Tinubu yìí? Èwo ló jọmọdé?
Ògògó Alfa, bàbá ẹ ti débẹ̀ o, wọ́n ti kólẹ̀kẹ̀ sídìí ẹ̀. Yínká Quadri Alfa, bàbá ẹ ti débẹ̀ o, wọ́n ti kólẹ̀kẹ̀ sídìí ẹ̀ o. Alfa àrà lọ àti ìràbọ̀ báyìí o. Ẹ́ Káká Agùnmánìyè Alfa, bàbá yín ti débẹ̀. Olórí burúkú Ọ̀gá Bello, bàbá yín ti débẹ̀ Alfa. Ẹ́ Ìyẹ́rẹ́kọ, bàbá yín ti débẹ̀ o. Bóyá ọmọ tiẹ̀ la máa pè sí wọ. So kí ló ń ṣẹlẹ̀ ń sìn? Ṣe rí pé ìnira tún wá peléke sí i nígbà tí bàbá yín tó débẹ̀ tó ti kólẹ̀kẹ̀ sí díẹ̀ bíkọ́ ẹ lọ́mọ ẹ̀ ní ò ṣèdí bẹ́ẹ̀ rẹ̀ kọ́ kólẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì ni. So wọ́n ti bá yín kólẹ̀kẹ̀ sí di bàbá yín sìn. Ṣe rí pé ìjọba Buhari lẹ̀ ń pariwo, ṣe rí pé ti bàbá yín ó tún wá kọjá bẹ́ẹ̀. Ẹ wá ní ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, ẹ ní sùúrù. Pattern tẹ máa ń lò nìyẹn. Tó bá wà lu ọdún 4 ẹgbẹ́ ọdún 4 ó kéré jù láti ṣe nǹkan tó ti bàjẹ́. Ẹ jẹ́ kó tún sọ lọ sí second one. Ìgbà yẹn gangan ló àwọn ọmọ olè ẹ ní ṣe oríire. Ẹ Ògògó Yínká Quadri, báwo ló ṣe ṣẹlẹ̀? Alfa báyìí ń sìn wọ́n ṣàti gbé débẹ̀. MC olórí burúkú talantolo Alfa. Ẹ́ olórí burúkú MC, ìgbà tó wá defend àwọn bàbá ẹ̀, àwọn ọ̀gá ẹ̀ pé kò sẹ́ni tó kú ní Lẹ́kì tó gèètì kó ba lè mọ́ pápáyàn ni ẹ. Nígbà tó dẹ̀ rí ẹ̀kọ́ tó ṣẹ́jú pẹ́rẹ́ olóńdìrọ̀ mọ́ Kaaba ní Saudi. Ṣó ti gbọ́nsìn abẹ́ tí ẹ di olórí burúkú MC? Wọ́n ní 103 lọ́pa ní Lẹ́kì tó gèètì. Bìkọ́ ó ní àwọn tó pa kọjáde wá pé irọ́ ni, pé wọn ò pààyàn ní Lẹ́kì tó gèètì MC. Ok, àwọn bàbá ẹ, àwọn ọ̀gá ẹ, wọ́n ti declare sí pé wọ́n pa 103 ní Lẹ́kì ní ìtọ́jú bẹ́ẹ̀ lọ o, irọ́ ni o, ojú 103 lọ. So afansin MC. So báwo wá ní mọ́kà yẹn ló ṣe máa bìlú pé ó máa wùn mí lọ? Bóyá ó máa wú mi lórí lọ́jọ́ kan pé mi fẹ́ lọ mọ́kà, kò lè wù mí lọ. Ṣẹ́yìn apààyàn tẹ́ ẹ ti ń lọ mọ́kà ń sìn tẹ́ lọ́ ń dìrọ̀ mọ́kà bà. Báwo làwọn dọ̀dọ̀ yóò ṣe ní larí mọ́kà? Èèyàn gidi mà ní, ẹni Ọlọ́run mà ní. Ẹ MC olórí burúkú, ṣé ẹ̀mí 103 ó jẹ́ bí ẹ̀pà àbó jẹ́ bí kúlíkúlí tó fi ń mu gàrí? Àwọn èyí tó sì pàṣáyé wà ń bẹ̀, ó tí bullet wà nú ara wọn, táwọn ìyá wọn ń gbé wọn kiri kúlíkúlí. Àgbàdo làwọn ìyá wọn ń tà, àgbàdo sunsun tó pé èmi gan wọn ti sọdá láàbò ara ìyá ẹ̀ ló nù ló ń jẹ. Àwọn èyí tó pasápà ayé wà nú àwọn tó lọ sí Lẹ́kì tó gètì o, àwọn tó ti kú lẹ announce o, ní ìtọ́ pé nọ́mbà tẹ announce irọ́ ni. So àwọn tó wá pasápà ayé, báwo lẹ tún fẹ́ sọ̀rọ̀ àwọn yẹn nígbà táwọn tó kú tẹ pack òkú wọn lọ, ẹ lọ yọ ọ́gà wọn, ẹ lọ yọ kíndìnrín wọn, ẹ lọ lò, ẹ lọ fi ṣògùn tẹ̀yin máa ń fi ṣògùn àbí kẹta fáwọn ará China as usual. MC tó ṣe wá fẹ́ kú re òye mi sórí tí páńpẹ́ ṣe mú ẹ lọ́wọ́, ó ti ń sá kiri tipẹ́. Onítọ̀ bá jẹ́ lẹ́gbẹ̀jì ògùn pàápàá ẹ, Ọlọ́run bá gan á ti ṣèdájọ́. Ó yá, wọ́n ní wọ́n ò tìrì oní kò wọn pààyàn ń bẹ̀ fúnra rẹ̀ kú ló wá sọ́ńtà gbangba. MC Musiliu, ṣé èmi mi gbẹnu sọ́ọ̀sì bí kan tó bá bọ́ sórí kìíní sí olórí burúkú ara ẹ̀ wà ní wọ́n fẹ́ báyàn lórúkọ jẹ́. Ṣé mi sọ bẹ́ẹ̀? Wọ́n ní wọ́n ó ti rì. Àwọn ọ̀gá ẹ̀ náà fi gbogbo ọdún parọ́. Ìgbà tó yá rí pé ẹ wọ́n dìbò fún yẹn wọlé, ẹ wá announce àwọn òkú. Àwọn òkú yẹn ló máa báyé yín jẹ́ bí kan wọn ò ní sùn, wọn ò ní sùn, wọ́n máa fara yín níyín lọ́sàn-án lóru ní ẹ̀yin olórí burúkú. Lẹ́kì tó gẹ̀tì tó lọ náà tẹ́fẹ́ lọ lo màdàrú tó lé ẹ kúrò ńbẹ̀, ìwọ MC olórí burúkú yìí.
Ẹ́ wọ́n lé ẹbí ẹran ni. Tó ẹ pé àwọn ìyá àwọn ọmọ tó kún Lẹ́kì tó gèètì, wọ́n mọrú iṣẹ́ yín. Ṣebí ìjọba Nàìjíríà ni àtọ́dún gbére kọ́ lẹ tí ń fẹ́ jẹ̀yàn wẹ̀, lẹ tí ń fẹ́ jẹ̀yàn mu tíì ni. Ṣé káwọn ìyá wọn tún jáde kọ́ wá pariwo pé wọ́n pa mí lọ́mọ, kẹ́tù lọ assassin àwọn ìyá wọn, àwọn bàbá wọn mọ́lé? Ẹ MC bìkọ́ oní kò sẹ́ni tó kú, wọ́n ní wọn ò tí rè kú á fà báyìí báwo ó tí wàá address wa kó bọ́ta kó ṣe fídíò, bìkọ́ ó ṣe fídíò ńgbà tó wá sọ pé wọn ò pààyàn kankan nísìsiyìí tọ́jà tí lọ́ pààyàn wà wá address wa tẹ̀yẹ fẹ́ ṣe àwọn ẹni tó pa ní Lẹ́kì tó gèètì. Èrè wo ni tẹ́ máa dẹ́mi wọn padà fáwọn òbí wọn ni, àbí báwo lẹ fẹ́ ṣe báyìí ń sìn? Ẹ MC Musiliu, Wàsíù Àyìndé, wọn lọ pa wọn ò ti rì, báwo lẹ ṣe fẹ́ ṣe? Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé, wo ẹ̀sìn ẹ̀ ó ń peléke sí lójoojúmọ́ ni. Ṣẹ́rẹ́ yẹn ọmọ aládé tẹ̀ ń káwọ́ mọ́rí, tẹ̀ ń káwọ́ sókè, ẹ Wàsíù Àyìndé ń bayé jẹ́, ó ń ṣe kinní kan. Ẹ tí Wàsíù Àyìndé lẹ̀ ń ran àwọn ọmọ ẹ, àwọn ọmọ Wàsíù Àyìndé gangan tó fokó díẹ̀ bí wọ́n ya wèrè ju Wàsíù Àyìndé gangan lọ. Ó tún ya wèrè ju Wàsíù Àyìndé lọ. So kẹ́ bá lè mọ̀ pé àníṣe ṣe lórí àwọn olórí burúkú ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ yìí. Kò tí yẹn yín sí ẹ̀yàn ọmọ aládé. A ní ẹ̀ láti ṣe. Àwọn òyà eréko ṣàjẹ nǹkan kan báyẹn. Àwọn tálíkà, àwọn mẹ̀kúnnù tó ń raṣẹ́ wọn, olówó ń raṣẹ́ wọn, wọn ń woṣẹ́ wọn. Olówó ibo ló ti ráyè? Àwọn ìyá yẹn tó ń ta gàrí, tó ń tèlùbọ̀, tó ń ta iṣu sunsun, tó ń wo iṣẹ́ àwọn òṣèré yìí, àwọn làwọn òṣèré yìí ló ń gbógun tì, lọ́lọ́ ń fìyà jẹ wọ́n. Àwọn tó ń fìyà jẹ wọ́n làwọn òṣèré yìí ló ń support. Ṣẹ wá rí ilé ayé tó bá yá wọn làwọn ò ṣàṣeyọrí ẹ́, wọ́n láwọn ò ṣàṣeyọrí lọ́ máa sọ. Báwo lọ́yẹ̀ fẹ́ ṣàṣeyọrí ní iṣẹ́ yẹn? The same thing, Ọmọtọ́lá Jọládé Kẹ́hìndé, olórí burúkú actress yẹn náà, ìyẹn náà jáde, ó ní wọn ò pààyàn kankan, pé ẹni tó bá pa káwọn ìyá wọn bọ́ síta. Olórí burúkú Ọmọtọ́ládé actress olòṣì tó torí owó tó fẹ́ pilot, olórí burúkú olè. Ọmọtọ́ládé jẹ́ Kẹ́hìndé yẹn, wọ́n tún attack ẹ pé àkí ló ń sọ yóò ń ṣàbíamọ ni. Olórí burúkú ọmọbìnrin, ọjọ́ tó tiẹ̀ ti grant interview tó ti lọ́kọ òun ló máa ń lọ sọ́jà ẹ, nítorí pé celebrity lòun, ẹ̀hún lè máa lọ sọ́jà, àwọn èrò máa ń wò òun, wọ́n máa máa béèrè fún picture kínní kankan báyẹn. Ọkọ òun ló máa ń fi bẹ́ẹ̀ lọ sọ́jà. Bẹ́ẹ̀ ó ti sọ pilot dìgbẹ̀wù dání. Olórí burúkú, ìgbà táwọn Ramsey Nouah tó ti finger wèrè dáadáa, tó ti finger gbogbo òbó, olórí burúkú olòṣì kò lè mọ value nǹkan tó ń pè níyà. Báwo ló ṣe fẹ́ bìkítà tó pa dúró èèyàn báyẹn Lẹ́kì tó gèètì, tó lórí burúkú ń bọ̀tà, tó ní ẹ̀ka àwọn ìyá wọn bọ̀tà pé false ni accusation yẹn, pé wọn pààyàn Lẹ́kì tó gèètì? Olórí burúkú Ọmọtọ́ládé Kẹ́hìndé yẹn, olòṣì, olòṣì. Ibi tí wọ́n bá ti tutù náà lọ ti máa rí wọn, wọ́n máa wá ṣe nú ẹnu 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 ẹ. Gbogbo àwọn senate lọ ti dó wọn tán, àwọn olórí burúkú olóbò olè. Ọmọtọ́lá Jọládé Kẹ́hìndé, olórí burúkú tó ti torí owó fẹ́ pilot alfa, wọ́n lọ pa wọ́n ò ti rì. Ṣé ó ti wà satisfy yín sìn? Ẹ́ daughter of a bitch, ṣé ó ti wà satisfy? Ẹ̀yin olórí burúkú, ṣẹ́yìn tẹ̀mí ọmọ yín ò jọ yín lójú, ẹ̀mí èèyàn gan tí ò tán ọmọ yín gan ò lè jọ yín lójú. Ẹ́ ẹ̀mí èèyàn tí ò tán ọmọ yín kò lè jọ yín lójú. Ìjọba ń ṣe oppressor títí ẹ̀, ẹ̀yin olówó náà ẹ̀ ń ṣe oppressor. Ṣẹ́ni tó ti ẹ̀ oppress ọmọ ọ̀yẹ́ ẹ̀tọ́ ìjọbi ní ò ní oppress wọ tí ò mọ̀ rí tí ò bá tán. Ó ti wà nú ẹ̀jẹ̀ wọn ni ìtú ẹ̀ láṣẹ láti fòpin sí i kí Yorùbá Nation wá dé.
Ìgbéraga ẹ̀yin olówó tó wà Nàìjíríà yín, ìgbéraga ti bayé yín jẹ́. Ẹ máa oppress àwọn èèyàn yín, àwọn tẹ ìjọ ń wà nínú ìnira. Tálíkà ẹgbẹ́ ẹ̀ tó ẹ pé condition kan náà lẹ ìjọ wà kọ́lọ́hún tó gbọ́wọ́ ẹ̀ sókè, ìwọ náà dẹ̀ tún oppress ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi níyì àwọn olórin yìí náà. Ìgbéraga òjò gbádùn. Ìgbà tó bá ń gbé pangolo kiri tó fi ń gba wọ́n ₦1, wọ́n á máa sunkún, àwọn èèyàn á máa ṣàánú wọn. Tó bá dípọ́ dókè tán báyìí, wọ́n máa kó san, wọ́n máa ga kápárù ni, wọ́n máa kó san rù ni. Lọ́jọ́ wo náà lolórí burúkú kan náà lára àwọn tó ń kọrin yẹn, wọ́n ń pè yẹn ní Adéwálé Àyùbá, olóòṣì, ní TVC ló lọ jókòó sí. Ẹ bá lè mọ bí táwọn èèyàn ò ní dignity, tí wọn ò ní any dignity. Ó lọ jókòó sí TVC láàrin àwọn obìnrin. Láwọn yẹn bá ń bí pé, "Ẹ sà, what do you think about all this agbèrò call MC Musiliu?" Ó ní, "Let me be sincere with you ladies. Who will like they should see him with all those riffraff?" Adéwálé Àyùbá ló sọ bẹ́ẹ̀, olórí burúkú tó wá láti Ìjẹ̀bú tó ń kọrin yẹn, tó yẹ pé yabayaba ló máa ń kọ, kò mọ nǹkan kan kọ látọjọ́ tèmi ti mọ̀. Ló ń bí pé kí ló rí nípa àwọn riffraff, àwọn MC Koko Zaria yẹn. Ó ní, "Ah, let us be honest here, who will like to be seeing them with all those riffraff?" Pé ta ló máa like kó máa róhùn pẹ̀lú àwọn ọmọ ọ̀tá, àwọn amúgbó yẹn, ìyẹn Adéwálé Àyùbá yẹn. Èmi ò tiẹ̀ kọ́ bí ara síbi kan látọjọ́ tèmi ti mọ̀, èmi ò tiẹ̀ believe pé wà nù ayé, kò yé yín sìn. Èmi kàn pàṣẹ ẹ̀ ní pé kí ni ìgbéraga tó tó yìí? Ṣé ìwọ jẹ́ ọmọ Kọ́ya Thomas nàbó jẹ́ ọmọ Eleganza líẹ̀ alágbe tó ń kọ fújì ló kápárù tó tó yìí? Adéwálé Àyùbá yẹn, èmi ò mọ̀ pé ìgbéraga ẹ̀ tó yẹ o. Èmi ṣàkọwé gbà tó fi lè look down àwọn èèyàn tó tó yìí nítorí condition lù, torí pé wọ́n jẹ́ agbèrò. Tí ìlú bá da, wọn ò lè sírù condition yẹn débi pé wọ́n máa wà ń ru level yẹn in the first place. Àní after ìgbà tó ṣe interview yẹn sàn ní TVC, olórí burúkú Adéwálé Àyùbá yẹn, kò ju ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 tí n bá ní ṣe mistake, bóyá pè síbi ìkómọ kan ni lẹ́mísì yẹn bá débẹ̀. Àní fún almost 40 minutes sí 45 minutes, MC ló ń kì mí ní à ẹ dúró, ṣé Adéwálé Àyùbá yìí twins ni àbí? Because kò yé mi ni. Mi ní ṣe twins ni bọ̀bọ̀ yìí ni àbí báwo ló ṣe jẹ́? Lẹ́yìn wọn tó sì lọ bú ní TVC tó grand interview, tó ń bú wọn pé wọ́n ń ṣèyàn rẹ̀, wọ́n ń ṣẹni tó yẹ kó máa ríyàn pẹ̀lú, òun ló ń kí mẹ́sàn-án mẹ́wàá. Ṣé ẹni tó fowó pè é ò ní kí rárá ni? Ṣé pé ariwo MC Musiliu ló ti bẹnu àní ṣojú tó bá jẹ́ wọ́n tún sọ fún mi, ẹ mọ̀ pé it's another thing, màá sì máa dá ọ̀tún ẹ̀ pé irọ́ ni, kò jọ. Níṣojú mi lẹni tẹ́ MC yẹn ní kó mú envelope lọ fún, lọ mú envelope fún báyìí lórí stage. Ah, kò dé tó àní kò tún ṣe MC yẹn ló ń ṣe nǹkan, Ọlọ́run ló mẹ́ni tó ń ṣe nǹkan tó pe MC yẹn síbẹ̀. Ní Adéwálé Àyùbá mi ríro Ọlọ́run rí orúkọ MC yìí ló ń kì í, ah, ọmọ Jagaban MC Musiliu, káàbọ̀ sáàrin wa. Ah, mi ní gbà mí ní MC tó ṣì ẹ gbà mí o, èmi ò mọ pé ìṣẹ́dù ìṣẹ́lẹ̀ tó tó yìí wọ́n lẹ́ MC tó ṣì lọ humiliate ẹ̀ ní orí national TV, tó ní àwọn ọ̀jámọ̀ kankan, wọn ọ̀jámọ̀ nkankan, àwọn èèyàn tó ń súnmọ́ wọn gan mi ì mọ tí wọ́n ṣe wà rí tẹ́tẹ́, tí wọ́n wà rí tẹ́tẹ́ dìbá yẹn, kí ló ń ṣe pẹ̀lú wọn igbá wo kan. So the same MC yẹn ló àní tó bá tiẹ̀ jẹ́ pé mi ṣe mistake, mi tún padà lọ wo interview yẹn, mi rí gbà after interview, àní kò ju ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, mi rí tó ń kí MC yẹn mẹ́sàn-án mẹ́wàá. Ah, mi ní ẹ máa gbà mí torí Ọlọ́run. Mi ní kí ló ṣẹlẹ̀? Ṣé pé nítorí pé wọn tí mẹ́ envelope wa ló ṣe lọ bú wọn ni, àbí nísìnyí tó ti wá mẹ́ envelope wa yìí ló ṣe póhùn dà? Ah, iṣẹ́ ò dá lára.
Mi dúpẹ́ tó pé láti kékeré mi, mi change títí tí fi dì sí i. Àwọn olówó tó mọ̀ mí, tó súnmọ́ mi gan, wọ́n máa ń wò gbà irú èèyàn báwo bí kò mi nígbàgbọ́ nú ara mi púpọ̀. Mi mọ̀ pọ̀ kó máa fún mi, kó máa bọ́ mi lójoojúmọ́. Tó bá ṣe mistake, èmi ò ní lọ expose ẹ o, máa pè ẹ, máa sọ fún ẹ. Tó o bá ti yíwà padà, máa jìnnà sí ẹ ni. That's me. Because ohun tí kórìíra jù láyé mi, number one, kéèyàn máa gbéraga. Tó bá tún fẹ́ fọ́ mi lórí pátápátá, kó máa lùgà èèyàn. Ìtorí ẹ̀, púpọ̀ nú àwọn èèyàn tó fi bẹ́ẹ̀, àwọn èèyàn tó fi bẹ́ẹ̀ súnmọ́ mi jù, àwọn abarapá ni. Mi yéè ti gbéraga. Ó máa ń bí mi nú gan ni. Nígbà tí wọ́n á rí kinní yẹn àti ìgbà yẹn báyìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀mí tábàtẹ̀ tí ń sọ̀rọ̀ Adéwálé Àyùbá yẹn pé kí ló ń wá kiri tó kàn ń dóorùn lẹ̀, kò kú mọ nǹkan kan kọ. Èmi ò tiẹ̀ ń fẹnu sí kọjá, èmi ò tiẹ̀ rí iná, mi ì rí ẹ mọ̀ kọ́ tẹ̀ máa wo pé ta ló wà ń bẹ̀ yẹn, màá tẹ̀ mi ì rí, kò yé yín sìn. Pé mi ò tí mọ̀ pé ẹni tí ò tiẹ̀ ní dignity rárá ní tó pé confirm owó epo ni. A ní bíbá yìí náà ló lórí burúkú kan tó ń pè ní Àdùnní Àdè tó wá Ọlọ́run ààfin olòṣì tó wá láti Amẹ́ríkà ló ń ṣe bí pé òun defend Fúnkẹ́ Akíndélé nígbà COVID-19. Olórí burúkú, ó ní à pé káwọn DSS kọ́ lọ arrest Bọ́lá Tinubu, pé ṣé wọn ò rí tó ṣe ń fi bọ́ọ̀sì gbowó wọnú ilé ẹ̀ ní Bourdillon ni, pé ó yẹ kí DSS arrest ẹ̀. Kí ni Fúnkẹ́ Akíndélé ṣe tó fi arrest ẹ̀? Ló ṣà post ẹ̀, ló kọ gbogbo ẹ̀. Kí ni Wàsíù Àyìndé ń ṣe 50 years birthday fún ní Oriental Hotel? Olórí burúkú ló kọ́kọ́ débẹ̀, olòṣì àfin tó ń pè ní Àdùnní Àdè tó wá láti Amẹ́ríkà. Olòṣì, ìgbéraga ti báyé wọn jẹ́. Wọn ò dẹ̀ lẹ́ni single dignity báyìí, wọn ò ní. Àní lọ́jọ́ yẹn pápá mi nà, kí ló dé? Ìwọ ló fẹ́ bá wọn tó ṣíà ní Oriental Hotel ni. Àdùnní Àdé yẹn ló kọ́kọ́ débẹ̀, ló gara débẹ̀. Mi ò àwọn àtẹnu ní MC tó ń gbéṣẹ́ èpè, sorry, Bọ́lá Tinubu tó ń gbéṣẹ́ èpè tó wọ́n dà DSS pé ó yẹ kó lọ arrest ẹ̀, pé bad leader ni wọ́n corrupt, tó ń bú àwọn Wàsíù Àyìndé gbogbo ó dé fúnra rẹ̀. Àní tó bá tiẹ̀ ní pé ó máa accept invitation Wàsíù Àyìndé, máa dìyàn lérí ẹ̀ka. Àwọn olórí burúkú, wọn máa wá post, wọn á máa gawú, wọn á máa ga tán láwọn ebi nà, àwọn ń ṣog, àwọn ń polówó. Wàá mọ tó ṣe lè detect talent mọ́ ní Nàìjíríà yẹn, àti wèrè àtàsínwín ló máa ń detect as a talent. Àwọn bọ̀dá tájù náà, wọ́n á máa larí mọ́ lọ́jọ́ wo náà lọ ní wọ́n fà dùn ní àdé yẹn, bóyá ní 100 and something kọ́ ni kọ́lọ́hún bá mi fọ̀run kẹ́, bóyá Murphy Àfọlábí yẹn ló kó fún un ní à. Ṣé èèyàn máa ní hypertension, èèyàn máa ní high blood pressure ń sìn, wàá máa lọ pé òun woru Àdùnní Àdè ẹ́, blood pressure yẹn ló máa pa ẹ́. Bíkọ́ kí ló fẹ́ wò ó lè fi ó lè wọ ẹni action ẹ̀ kankan kó fi pàrònú rẹ, ikú ni. Tó bá ní blood pressure tó ní kó lọ ń worú Àdùnní Àdè yẹn. Ó ní ìgbéraga tó yẹ pé ìgbéraga ẹ̀ ò ní limit ni láyìí mọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lọ́jọ́ wo náà a máa dárúkọ from America, bí ìgbà tó yẹ pé America yẹn bóyá tóun bá sọ pé America ni wọ́n bí òun sí o, bóyá káfáyé lẹ̀ ni kò ń yé mi ń gbà mí tẹ́ ẹ máa ń pe America. Lọ́jọ́ wo náà ló ń sọ̀rọ̀ ní program kan náà, "Where are you from?" "From America." Làwọn ẹ̀ṣẹ̀ ni, "Ah, both father and mother, bàbá mi ọmọ Èkó ni bàbá mi." Mi kọ́kọ́ wò pé olórí burúkú mà lélẹ́yìí. Dúró owó láti Amẹ́ríkà dúró, ṣé wọ́n sọ fún ẹ pé ẹ̀yin ààfin tẹ́ bá wá sí Áfíríkà kọ́ máa dọ̀bálẹ̀ fún yín ni? Àbí kí ni ìgbéraga olòṣì báyìí torí Ọlọ́run?
Amẹ́ríkà yín tí yìnyín ti ń jábọ́, ẹ̀ẹ́dẹ̀ jókòó bẹ̀. Áfíríkà ò dá, Áfíríkà ò dá, ẹ̀ tún wá síbẹ̀. Áfíríkà yìí dẹ̀ ló ń finance gbogbo àgbáyé, ló ń bọ̀ yín, ẹ̀yin olórí burúkú. So mentality wọn, Áfíríkà wà bẹ́ẹ̀ ni, kò yé yín sìn. Àwọn wá fọgbọ́n máa ṣe pé ìlú òyìnbó àlùjọ náà ni. Wọ́n á máa lọ, wọ́n á máa bọ̀, wọ́n á máa oppress àwọn poor people. System tí majority wọn ń lò nìyẹn. Bìkọ́ tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin olórí burúkú yìí, wọ́n wá ń dìbò àfin yẹn, ń pe àwọn MC yẹn, kò sórúkọ tí ò pè wọ́n níyì tí ò bọ́ dà mí, olórí burúkú làwọn yẹn náà. Ohun tó kọ̀ bọ́dà mi ni pé kó máa oppress àwọn innocent person, innocent people lórí corruption tó yẹ pé corruption ti tiẹ̀ ò ní limit. Ó wá gbé odindi ìran tiẹ̀ ta, ó lọ mú bò, ó lọ dì fọmọ yìbò. Wọ́n dẹ̀ ń pè yín kẹ́ wá dá sọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ̀kọ́ tí kún ní ìtẹ̀mọ́ pé òmìnira ni. Ẹ́ ìtorí ẹ̀ ni àwọn olórí burúkú tó ń gba donation fún lórí social media, àwọn tó jẹ́ ẹni bínú wọn máa ṣàyín bọ́ta. Inú mi wá dùn, ẹ̀yin ọmọ aládé nílé lóko, tẹ̀sẹ̀ bá gbárùkù ti Àbẹ̀ní Agbọ́n, Tamọ́tiyé àti Ìyàgbó nǹkan. Èmi ò dín, inú mi dùn sí o. Ṣé wá rí pé kò ń ṣàwọn ọmọ Kàlàbá lọ fún yín donation kẹ listing sìn Àbẹ̀ní Agbọ́n, Tamọ́tiyé àti Ìyàgbó nǹkan. Ṣé rí donation tẹ gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, ọjọ́ tá a bá rí yín lẹ́yìn olóṣèlú tẹ lọ́ ń jùdì, tẹ lọ́ ń ju fùrọ̀, ọjọ́ yẹn lẹ máa mọ̀ pé ó gbọ́ nǹkan tẹ gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá ẹ̀ pọ̀. Wò ó, Tamọ́tíyé, Àbẹ̀ní Agbọ́n, Ìyàgbó nǹkan ẹ̀ pọ̀. Ẹ jẹ́ àrí yín kẹlẹ́ ọlọ́tò sọ́yìn olóṣèlú. Ṣẹ́rí pọ́jọ́ ọ̀la yín ló ń jà fún, tó ń pè yín mẹ́sàn-án mẹ́wàá tẹ́ dìde, tẹ́ ṣe bí ẹni kò di nìyín bọ̀. Ẹ lè wá tọrọ owó kẹ́ni kọ́ ṣàánú yín látọjọ́ tẹ́ ti ń ṣiṣẹ́ náà, ẹ rí nǹkan kó jọ. Ṣẹ́rí pé àwọn ọmọ Yorùbá, ẹ̀rí tó ẹ gbárùkù tì yín, àwọn ọmọ Yorùbá yẹn lẹ́yìn ló ń gbógun tì. Ìmí inú wa yẹn á tún gbẹnu tòkè ẹ̀ mọ́ tilẹ̀. Ẹ máa ní Yorùbá ò da. Ṣẹ́rí pé lórí burúkú ni ẹ̀ dẹ̀ lọ́bi tó ti da. Yorùbá ò da. Yorùbá yẹn lẹ ń gbowó lọ́wọ́ ẹ̀yìn o, lẹ fi ń kọ́lé o, lẹ fẹ́ renovate yín, àwọn lẹ wá bá tẹ fi kọ́ gbogbo ẹ̀. Ẹ́ ṣẹ́rí pé mi nu yín fúnra rẹ̀ ló máa ń fẹnu ẹ̀ pèpèkúpè sídìílé ẹ̀ sórí ara ẹ̀ gangan. Èèyàn kan tó wá gba donation lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó yẹ pé donation yẹn kò ní fònà ní ọwọ́ ẹ̀, òun ni Lálùdé àti Ṣokotí. Ẹ ní fi ṣeun rèé bìkọ́ mi rí yín gàdàgbà báyìí pẹ̀lú ojú mi méjèèjì tẹ́ ń campaign fún Bọ́lá Tinubu, tẹ́ ń sí ń kó yín kiri. Lálùdé àti Alápinni, ẹ wo mọ́tò yẹn, àwọ̀ àjàmù ni. So ẹ ní mọ́tò, ẹ nílé, ilé yín ń jò, ilé onípànù ni. Ẹ lọ bá MC, ẹ lọ bá kí lórúkọ ẹ, Wàsíù Àyìndé. So orí social media lẹ wá ń bi àwọn ọmọ Yorùbá, láwọn ọmọ Yorùbá tó ń pè yín mẹ́sàn-án mẹ́wàá pé kẹ wá dá sí òmìnira, ká dá dúró, ẹ lè ní fọkànbalẹ̀, ìjọba lè máa ṣe ẹ̀tọ́ yín fún yín. Ẹ dá sí, ẹ ṣe bí ẹ pẹ́ gbọ́ bọ̀, ẹ lè lọ máa campaign, kẹ máa lọ jó fún Bọ́lá Tinubu àti MC Musiliu, Lálùdé àti Alápinni. Ẹ rí àtúbọ̀tán yín, ẹ mọ̀ pé ẹ máa jẹ ègún mọ́yán ni owó tẹ gbà yẹn. Ẹ mọ̀ pé ẹ máa jẹ ègún mọ́yán ni bìkọ́ ẹ ń ṣe nǹkan kọ̀, ẹ ń kí ẹsẹ̀ kù lé, ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣẹ́yìn nìkan nìyà ń jẹ ni Lálùdé àti Alápinni? Ẹ mọyì èèyàn tí ìyà ń jẹ bíi titi yín ni, tó ní career bíi titi yín, tí career wọn tó já sófo, tí wọn ò rí nǹkan kan fi ṣe. Ẹ̀yin wá ń fi career yẹn fi tàfàlà. Ẹ wá tún rọ́nà àbáyọ, wọn ń pè yín mẹ́sàn-án mẹ́wàá, ẹ ṣe bí pẹ́ gbọ́. Alápinni olórí burúkú, ìwọ ń jó yàwúsè, Wo, ó sì máa jóyàwó sí ẹ̀yẹn dáadáa. Ṣé wá rá àwọn tínú mi dùn fún pé ẹ tiẹ̀ ṣe lóore fún mi, ẹ̀yin ọmọ aládé, ẹ kú ọmọ ṣe. Òun ni Àbẹ̀ní Agbọ́n, Ìyá Gbóǹkan àti Tamọ́tiyé yẹn. Ìtú ẹ̀mí ṣe ní all eyes on you. Tá a bá rí yín lẹ́yìn olóṣèlú, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ pọ̀ owó yẹn, ẹ gbà nǹkan ti sọ fún yín. Ìgbà yẹn la máa mọ̀ bẹ́ẹ̀ yẹ yín ń fò àbẹ́ yẹ yín ò fò. Gbọ̀ǹkan, Tamọ́tiyé, ẹ̀yin ẹja rí yín lẹ́yìn olóṣèlú tẹ́ bá tó bẹ́ẹ̀. Ẹ lọ campaign. Ẹ ń ṣe ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn wo lọmọ Nàìjíríà? Ṣé ẹ fẹ́ sórí ibú? Ṣé Túnjí tó send owó ní Canada, Bọ́lájí tó send owó l'Amẹ́ríkà, ṣọ́sọ fún ẹ pé ọmọ Kàlàbà ni wọ́n? Ẹ̀yin ìyá mẹ́tẹ̀ẹ̀ta tí ń dá tí ń yọ yín yìí, tẹ wẹ̀ tẹ yán kọ̀ọ̀kan yìí, kọ́nà jẹ́ ìlè wẹ̀ kẹyán kọ̀ọ̀kan délẹ̀ bẹ́ẹ̀. Mi mọ̀ pé tó bá yá ń sìn, MC máa tó wá kó yín. Tẹ bá máa wùwà gọ yín, tẹ ní kí la fẹ́ ṣe, ẹ̀yin ajé àárín yín, kẹ lọ jùdí, kẹ lọ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́. Mi mọ̀ pé inú yín ẹ̀ ń plan láti máa bọ̀. Ẹ fẹ́ wá tọrọ owó. Olórí burúkú Wùnmí yẹn náà, ó lò sí ó lọ́wọ́ wọ́n á kì í kíní òun kan, ẹ òun ò ní problem, wọ́n ń forúkọ òun gbowó. Ta ló máa dáwó fún ẹ? Káyìsàn kan dì ẹ mú, àìsàn yẹn ló máa pa ẹ. Ẹ Yétúndé Wùnmí máa bọ̀ kó ló wá fẹ́ àtọrọ owó. Ẹ̀yin olórí burúkú, ìran yín wà lóko ẹrú, wọ́n ń pè yín, ẹ̀ dáhùn, ẹ ṣe bí pẹ́ ẹ gbọ́. Ẹ̀yin tẹ́ tún jẹ́ gbòógì káti ẹ̀ ní pé gbogbo wa kọ́ la máa jà fún Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ tún wà very important, tẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ látàyè gbọ́nran ẹ̀kọ́ tí kún ni. Ẹ ń ṣàdòǹkìyà olórí burúkú ti bí olòṣì ti bí náà fọ́pọ̀ mọ́yọ̀ tó ń pè ní Jayé Kùtì. Olórí burúkú, wọ́n ṣàánú àwọn ẹni ẹlẹ́ni, ó ń bú wọn kíkẹ́. Olòṣì, olòṣì, iṣẹ́ àrísítò ti dùn mọ́ olórí burúkú, òbó ń ta mí. Jayé Kùtì, àrísítò ti dùn mọ́, ẹ ti sọkọ́ dìgbẹ̀wù dání sílé. Àwọn MC máa rún yín mẹ́gbẹ́ títì, ẹgbẹ́ bọ́ìlà, àwọn olórí burúkú tí wọ́n jámọ́ kankan, wọ́n á máa gara. Ẹ máa fakọ sí lẹ́yìn tẹ́ ẹ̀ jámọ́ kankan, tẹ́ ẹ̀ wúlò. Ọlọ́run ò ní jó orí wo ìṣòro tó máa jù ẹ lọ, bóyá Ọlọ́run máa gbé kò ẹ. Social media tí wọ́n ti ń bú àwọn Àbẹ̀ní Agbọ́ntamọ́ ti yé yẹn pé wọ́n ń tọrọ owó, àwọn kí lórúkọ ẹ̀, àwọn Ṣokotí tó ní wọ́n wá tọrọ owó, ìwọ náà sì máa wá. Ó gbàdúrà ẹ̀ fúnra ẹ̀ ni, wàá dẹ̀ rí àdúrà ẹ̀ máa gbà ẹ́. Olórí burúkú, olòṣì, mi mọ̀ gbàwo náà ló dé industry tó ti ń gapá, tó ń kó ọyàn burúkú kiri, wèrè tọ́ra ti dínkù. Ṣé nítorí pé o ti sọ bọ̀dá tájù kan dọ̀dẹ̀ sínú ilé tó ń bẹ ṣéǹjẹ, tó ń bẹ fọṣọ, òun ló bí pé wàá kọ̀ bọ́tà wàá máa jánu. Ó ṣe sọ̀rọ̀ sáwọn lálùdé tá ìjọ ṣe kàǹpé fún Bọ́lá Tinubu. Kí ló kà àwọn ìyá oníyà, àwọn tamọ́tiyẹ Àbẹ̀ní Agbọ́n? Kí ló kàn wọ́n tó ń sọ̀kò ọ̀rọ̀ fún wọn, olórí burúkú? Ṣé wọ́n ń pè yẹn pé wọ́n tọrọ bára ni? Wọ́n need help, condition wọn kò stable, in bad condition pẹ̀lú ìjọba olórí burúkú ta ní. Tó bá wá síkì fún help, ṣé kọ́ máa ràn wọ́n lọ́wọ́ ni kọ́ kú? Tó ẹ pé ẹ̀yin tó ẹ pé wọn ò ṣe é ṣoore fún dẹ̀ níyín, àwọn tó ń mú yín sì yín náà lẹ́tún máa lọ ṣe kúbẹ́kúbẹ́ lọ́dọ̀ ẹ̀. Àwọn tálíkà, àwọn mẹ̀kúnnù tó dẹ̀ ń gbà yín gbọ́ òrùn, tó gbà àwọn gan ló ń gbéṣẹ́ yín lárugẹ, àwọn ló ń raṣẹ́ yín, àwọn lẹ́tún máa ń fara ni. Ẹ máa wá ní párẹ́sì, ṣe rí pé párẹ́sì yẹn ló máa pa yín. Ẹ́ ṣáwọn tó ń ṣe párẹ́sì yẹn, Ọlọ́run kọ́ ló dá wọn ni? Àjẹbánu lẹ́yìn fẹ́ máa jẹ. Àwọn tó dẹ̀ gbárùkù tì yín, tọ́ràn yín lọ́wọ́ yìí náà, àwọn náà lẹ́tún máa fẹ́ fa bọ́gún lórí. So kó ṣọ́ ara ẹ. Ẹ́ O fẹ́ ṣe òpó mọ̀rọ̀ sọ, o fẹ́ wà níwájú kámẹ́rà, location tó ń lọ ò tí ì tó ẹ. Olórí burúkú Jaiye Kuti ẹ́, o fẹ́ belong, má worry, ó máa belong. Ó fẹ́ ṣe fracas ni, wàá ṣe fracas, má worry, ó máa ṣe fracas tó máa sú ẹ. Olórí burúkú, àwọn ẹbí nà dédé wọ́n ti ló pọ̀ fún ẹ. Olòṣì, ó máa tó rù kú nsìn ẹ. Olòṣì, ìmọ̀ ibi tó ti tán mọ́ Kútì family pàápàá tó ń po lórí burúkú ní Kútì. Àwọn olòṣì alákàrà, wọn ò fẹ́ jẹ́ kẹ́lòmíì dín ẹ́. Tó bá flashback ìgbésí ayé tiẹ̀ gan dání tó ní kọ́ flashback, wọn ò tọ́jú ọmọ, ò tọ́jú ìyàwó ẹ. Àwọn ìyá gbọ́ngàn yẹn, wọ́n ń ṣe ìṣekúṣe kiri ni. Àwọn abẹ̀ní agbọ́n yẹn, olórí burúkú níṣẹ́ táwọn ẹni ẹlẹ́ni tó jìṣẹ́ jìyà fún, tí wọ́n wá ń jọrọ ẹ̀ lẹ́nì ni wọ́n yọ ẹnu sí wọn lára anyhow ẹ́. Tí wọn bá fight fún ìwọ, máa dé, o máa wá kó o máa wá jẹ mùlá wọn lẹ́nì. Olórí burúkú, òun gba advert, òun gba kí lorúkọ ẹ̀, òun gba ẹ, òun ṣe advert fún wọn, òun ṣe gbogbo ẹ̀ fún wọn, tó lóun gbowó iyebíye. Olówó náà lóòótọ́ lẹ́tún pín fùrọ̀ kiri. Ẹ̀yin ẹlẹ́lẹ́yà, Yorùbá Nation tó fẹ́ẹ́ dé, ìyẹn ló máa expose yín dáadáa. Ẹ́ Yorùbá Nation ó fẹ́ẹ́ dé, ẹ wà wò ibi tẹ fẹ́ sá sí, ẹ fẹ́ wò corruption yẹn, ó ti dùn mọ́ yín. Ẹ má worry, ohun tó máa expose yín ó ti fẹ́ẹ́ dé. Ẹ̀yin olórí burúkú dédé, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má nírẹ̀wẹ̀sì ọkàn, ẹ jẹ́ àdúró lákin. Dúpẹ́ Onítìrí, ẹ máa fàdúrà ràn lọ́wọ́. Ó máa shock many people. Mi bí Ọlọ́run Ọba kó ẹ pé surprise ńlá ló máa fún ẹ̀yin ọmọ Yorùbá. Ó máa jàjà ṣẹ́gun. So Yorùbá Nation tá a bá gba, judgement gidi máa wà. Ó dàbí irú Kọ́lá Abíọ́lá, olórí burúkú, olórí burúkú yẹn. Ìyẹn kò ìyẹn tiẹ̀ kò tiẹ̀ ẹ̀wọ̀n ti wà ńlẹ̀ fún yẹn náà. Irú Kọ́lá Abíọ́lá yẹn, kò sí tí ò ṣe ní sẹ́wọ̀n. Fúnra rẹ̀ lẹ̀wọ̀n nìyẹn, fọwọ́ ara ẹ̀ pé ẹ̀wọ̀n. Ọlọ́run jẹ́ àárọ̀ ọmọ rẹ̀ fẹ̀yìn lẹ̀ fún ni. Olórí burúkú Kọ́lá Abíọ́lá yẹn, ó ní kọ́ lọ pààyàn, kọ́ lọ gbẹ̀mí àwọn èèyàn, kọ́ sentence wọn. Kọ́lá Abíọ́lá tó ẹ̀wọ̀n, báwo tiẹ̀ ló fẹ́ escape ẹ̀wọ̀n? Adájọ́ wo ló fẹ́ bẹ́ẹ̀ dá kó má ṣẹ̀wọ̀n? Life imprisonment ni ọmọ hang ẹni, kò sí tó ṣe ní ṣẹ̀wọ̀n. So kò prepare. Olórí burúkú, ẹni bí kíyan ní God kó ní audacity kó lanu, ó ní kó lọ pa àwọn ọ̀ràn òun run. Ṣéèyàn mọ ìran tó ti wá pàápàá? Ọlọ́run ló mọ ibi tó ti rí ẹrẹ ọmọ òṣì. Nígbà tó di ẹni ẹ̀mí èèyàn tiẹ̀ lè jọ ẹ́ lójú. Olórí burúkú Kọ́lá Abíọ́lá yìí, ṣé wọ́n tó tiẹ̀ ti ń pẹni tó pa bàbá ẹ̀ tó ń rí fáàsì tó ṣe love ẹ̀ sí pé ọ̀nkù ẹ̀ ni? So kò jọ èmi lójú bọ́ tó ṣe lérú kú sí wa yẹn, ó máa ṣí ẹ̀wọ̀n gidi nílẹ̀ Yorùbá. Ó lè lọ gbà unique onílẹ̀ Nàìjíríà kó fi escape o, kó lo pé connection àwọn Bọ́lá Tinubu nílẹ̀ Yorùbá. Ibo ló ti fẹ́ escape? Proof ẹ tún wà, kò yẹ kó dírun mú ẹ fúnra rẹ ló bọ́ta ló wá sọ gbọdọ̀ ń tẹ́tí àwọn ọmọ Yorùbá ló ní kọ́ lọ pa wọ́n. Kọ́lá Abíọ́lá sọ kò sí pé bóyá eléyìí accusation ó wà ń bẹ̀ ń tó fẹnu ara ẹ sọ ni. Ìgbà tó tún wà satisfy lẹ́yọ kan tó sọ, ó tún wá ṣe ẹlẹ́ǹkejì, ó tún tún sọ lẹ́lẹ́ǹkejì. Ṣé wàá rí pé Kọ́lá Abíọ́lá kò síbi tó fẹ́ ságbà ni? Ẹ̀yin olórí burúkú, wọ́n ṣe ti Lẹ́kì tó gètè ẹni à false accusation ni. Tí ọ̀wọ́ ńkọ́ tó tún pààyàn bí ẹran inú church, wọ́n wọnú church lọ́wọ́ pààyàn bí ẹran. Ọmọ òkókó tó gbé wálé láti Amẹ́ríkà kó wá kí grandma, wọ́n fi ìbọn pieces ẹ̀ sọ́wọ́ ìyá yẹ ẹ́. Wọ́n á pààyàn tán, wọ́n á tún gbókun wọn lọ. Mí ìrírú ẹ̀ rí ibi tí Africa corrupt dé.
Ẹ̀yin olórí burúkú, òyìnbó ó wá ti mẹ́yìn náà lára dúdú àgọ̀dẹ́bi gẹ́ẹ́ni. Òyìnbó á máa wá lo dúdú fún dúdú ẹgbẹ́ ẹ. Ẹ wo Obama, olórí burúkú olóṣì Barack Obama, olórí burúkú yẹn, ó jẹ president tán, Amẹ́ríkà ní kó gbógun lọ sí Libya ní motherland títí ẹ̀ tó jẹ́ black African man. Ó dẹ̀ gbé ogun, ó dẹ̀ lọ jẹ Libya run. Olórí burúkú tó jẹ́ origin ẹ̀ from Kenya ní olórí burúkú Barack Obama yẹn. Alo ní God tó ní audacity, ó ń command àwọn ọmọ Nàìjíríà pé kó bọ́ta, kó lọ vote. Olórí burúkú Barack Obama yẹn, olòṣì, ò ní ṣe oríire. A máa wá send note orin tó gbọ́ for ìsísìn lọ́dún yìí, Rema lòún gbọ́, Ọlámídé lòún gbọ́, Wizkid lòún gbọ́. Olórí ò ní ṣe oríire, Barack Obama. Damage tó kọ́ sí nílẹ̀ Áfíríkà, ó lè escape ẹ̀. Obama, ìwọ àti ìyàwó ẹ̀ Michelle, ẹ̀yin olórí burúkú, ọmọ olè olè, black monkey and baboon, Barack Obama, ò ní ṣoríire tó bá tún sọ̀rọ̀ ń pa Áfíríkà nílé ayé ẹ̀. Barack Obama, evil, wicked human being. A tún máa lọ campaign, ó lọ sí Ghana, ó ní kó legalize lesbianism, gay, kó legalize ẹ̀. Olórí burúkú, ẹni tó jẹ́ black nìyẹn o. Òyìnbó dẹ̀ initiate pé kó máa wá ṣe gbogbo orú nǹkan báyìí ní ìlú tó ti bí ní motherland láfíríkà dúdú. Ah! Mi bẹ Ọlọ́run ká bọ́m̀bẹ̀, tá bá bọ́m̀bẹ̀ ká lucky ni black. Ah! Ìgbésí ayé dúdú, tó bá rí tí dúdú ṣe ń ronú, a máa ṣe é bí kò gbé má jèlé jẹ ni. Dúdú a máa wá ṣàtakò fúnra wa. Ṣe bóun náà lẹ́rí tí Bọ́lá Tinubu, olórí burúkú, tó fẹ́ gbógun lọ sí Nìjẹ̀ nítorí interest France àti Amẹ́ríkà? Wọ́n wá fẹ́ lò wọ Bọ́lá Tinubu kó lọ gbógun, kó lọ kógun lọ jà wọ́n Nìjẹ̀. Olórí burúkú Bọ́lá Tinubu, tá à ń wá sí ìtú, tá à ń wọ́nà ìtúsílẹ̀ láfíríkà, òyìnbó tí wọ́n ọ̀dà ẹ̀ kó wùwà kúrí, kó máa gbógun ja àwọn èèyàn títí ẹ̀. Olórí burúkú. Benin kan invite ẹ̀ fún pé àwọn for 63 years lásán, ó lọ ń sùn bẹ́ẹ̀ ni. Ṣó mọ́rú ìtìjú yẹn ni? Odindi president, ṣé rest of mind ló ní tó ni? Ẹ́ wọ́n pè é sí orí occasion lábàáyẹn, ó lọ ń tóorùn gbè. Ah, kábíyèsí Elédùmarè! Sórí ìgbésí ayé ẹ, Wàsíù Àyìndé, ẹ Ògògó, bàbá yín tó ṣe fùrọ̀ dáadáa, wọ́n ti bá yín kó lẹ̀kẹ̀ síbẹ̀. Ibi tẹ́ fẹ́ ságbà mi wá mi rí, mi wá mi rí, because ó máa worst, because láti ìjọ tó ti bí mi ni mi ti mọ̀ pé ìlú yẹn ò ń ṣèlú, kò exist. Kí máa wá pàlọ́ Nàìjíríà fúrú Ògògò nílùú tó ti bí, tó yẹ pé ibẹ̀ ló dàgbà sí, tó tún travel around the world, irú Ògògó yẹn tó rí gọ́lọ̀tọ̀ yẹn, ẹ́ irú Yínká Quadri yẹn, kéèyàn ṣe máa sọ ìtàn Nàìjíríà fúrú yẹn láyé ń ṣe foreigner. Foreigner gan wọ́n mọ tinú tẹ̀yìn Nàìjíríà, ibi tí Áfíríkà in general corrupt dé ni o, ká má ti wá sọ Nàìjíríà. Kí ló àwọn Ògògó yẹn kó dé parapọ̀, káwọn náà máa pẹ̀lẹ́ni tó ń fara ní tálíkà, àwọn Yínká Quadri yẹn láàyè là tó yẹn pé ẹ gbọ̀nà ọbẹ̀ kọjá rí, ibẹ̀ lọ bí ẹ̀yin náà sì tẹ́tí tẹ́ dàgbà. Ah, ẹ̀dẹ̀ ń bayé jẹ́ lọ. Ah, àtúbọ̀tán tí yín náà lè dà kó ń ṣe pé ohun tẹ́ ń gbìn lẹ̀ ni àwọn ọmọ yín náà wá gbé kàtúnṣerú fáwọn ọmọ yín àkójọ o. Wo Ògògó, wo Wàsíù Àyìndé, olórí burúkú kédọ̀gì, wo kò jọ àwọn ọmọ yín náà wọ́n á jẹ palaba àyà ní ọwọ́ wa. Ẹ́ wọ́n á ṣe kí ni? Wọ́n á jẹ palaba àyà ní ọwọ́ wa. Ẹ máa sá kiri kò ẹ bóyá ẹ ń rú yín lójú pé ààrẹ ní fojú jọ wèrè pọ̀ ńlẹ̀. Ah, Ṣó gbọ́ nǹkan tó ń sọ? Wọ́n ní many many wèrè wà ńlẹ̀ rẹpẹtẹ ni. Ọ̀nà lè with no people pàápàá wèrè yapa. So kẹ́ máa prepare. Tẹ́yìn náà ṣe ń gbáradì, tẹ́ ń block, làwa náà ń prepare fún yín. Tẹ́ ṣe ń block, làwa náà ń prepare, là ń attack. A dẹ̀ máa attack tán ni. Wo èèyàn bíi Cristiano Ronaldo, ó yapa. Èèyàn bíi Messi kò ń ṣe wọn lóhùn kà. Kò tí yẹ yín sìn. So kẹ́ prepare, kẹ́ máa defend. Wàá fi attacking pa yín. Ah, nígbà tó bá sú yín, mùsù máa mú yín. Ah, ẹ máa ṣí lélẹ̀. Ẹ̀yin kẹ̀, ẹ máa ṣí lélẹ̀. Ẹ wá fẹnu kógò rẹpẹtẹ. Ẹ máa ṣe kí ni? Ẹ máa fẹnu kógò rẹpẹtẹ. So gbogbo tẹ ṣe ń la lálà, tẹ ń dream gbé Yorùbá Nation ní dúró, ẹ má la lálà mọ́. Ẹni tí ó rà á san. Ah, Yorùbá Nation wo ni ò ní dúró? Ojoojúmọ́ tiẹ̀ lèmi yìí ń fi lálà. Ẹ má jẹ́ ń tàn yín. Wàsíù Àyìndé kò la tiẹ̀ kò gbọ́ o, kò sọ fáwọn tó kú o. Ojoojúmọ́ lèmi ń fi lálà, ó ń gbá lára mi gan ni. Ah, pé mi ní gbé passport Yorùbá dání. Wọ́n ẹ yá jẹ́ kí gbogbo akúfayé lẹ̀. Ah, Yorùbá Nation wo ni ò ní dúró? Ìyẹn olórí burúkú Dúpẹ́ Onítìrí yẹn lèmi máa fún message bí kò ló máa wọ̀ on ground lọ́jọ́ tí Yorùbá Nation tó bá máa dúró finally. Wà mọ́ secure dáadáa o. Má lọ ní pé torí pé àwọn onífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ rẹpẹtẹ tó tó yẹn no, ó fẹ́ gba èèyàn lọ́wọ́ pàápàá. Wọ́n fẹ́ ṣe congratulation. Security bíi márùn-ún ló láti, more than that, ló láti wà pẹ̀lú ẹ. Mọ ohun tó ń ṣe o. Orí nǹkan tó ṣe fún the best freedom fighter ní the whole Africa tí ò tí ì sí irú ẹ̀ mọ́dìsìn, Tom Sankara, former president ti Burkina Faso. Orí nǹkan tó ṣe fún, ó dẹra lẹ̀ ni ní France àtàwọn àtẹnu dúdú Africa ló ṣe pawọ́ lọ́ parapọ̀ lọ́ assassin ẹ̀. So ọ̀rọ̀ tí ẹ ò ní jẹ́ bíi titi ẹ̀. Ọlọ́run àjò jàjàṣẹ́gun. Àwọn ọmọ Yorùbá sì máa continue máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Má túra lẹ̀. Bóòlù kọ́gbọ́n kankan kọ́gbọ́n látara Tom Sankara, former president Burkina Faso, is a great man. So ó ṣe ni láàánú pẹ̀lú yẹn sì ń ṣẹlẹ̀ láfíríkà. Ó ti tó àkókò táwọn láti fòpin sí. The same thing lọ́fẹ́ lo Bọ́lá Tinubu olórí burúkú fún kó lọ gbógun jà wọ́n ní Niger. Ẹ́ òun ni France àti Amẹ́ríkà fẹ́ lò fún kó lọ kógun jà wọ́n ní Niger lọ́rọ̀ tí ó kún ẹ́. Ṣé bó jẹ́ kí Bọ́lá Tinubu support Niger ni? Ẹ̀hẹ́n, ṣe rí pé corruption yẹn kò lè kúrò ńbẹ̀ nítorí ohun tó fẹ́ jẹ, tó sì fẹ́ máa kó Áfíríkà lẹ́rú. Ó fẹ́ satisfy America àti France àti London. Kò tí ì yẹ yín sìn. Èyí tó yẹ kó fi support ọmọ ìyá títí ẹ̀, ó fẹ́ lọ support ará àta. Ṣe rí pé Bọ́lá Tinubu yín kò sí ìdí kankan tó ṣe bẹ̀bẹ̀ rẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ offer Nàìjíríà. Ó tún máa worse ju ti Buhari lọ. Ṣe wá rẹ̀yìn tẹ wà nú òkùnkùn, tẹ joyè olórí burúkú, tẹ ń sunkún Bọ́lá Tinubu kiri, ẹ̀yin náà máa bá jẹ ẹ̀yà. Sókè pìpì ẹ̀ ni ẹ̀yin náà ẹ máa bá ṣe ẹ̀sìn. Ṣé ti jẹ́ kó sọ fún yín pé orí máa yẹn ò pé kò sí nǹkan tó fẹ́ offer lẹ́ni tí òyìnbó fẹ́ lò fún dúdú ẹgbẹ́ òun náà dẹ̀ fẹ́ lọ ṣe, ó fẹ́ lọ jẹ́ṣẹ́ náà. Ó tiẹ̀ dá kó lọ ṣe ìyẹn, tiẹ̀ fi mú rọrùn bá wa ká kúrò ní. A tún fi wà mọ́ easier fún wa láti declare nation wa, ká gba Yorùbá Nation wa níyì tó máa bọ́ sí láìpẹ́, tí Ọlọ́run máa ṣèyanu láìpẹ́. Ẹ́ àwọn olórí burúkú òyìnbó yìí náà, ṣebí táyé parapọ̀ tó wé sí Tom Sankara nìyẹn, the best yóò tí ì sírú ẹ̀. Tom Sankara ó develop Burkina Faso, kò pé ó bóyá 3 years yẹn ni mi rò bó pé 3 years yẹn tó fi develop Burkina Faso.
Ó change national anthem wọn, ó change èdè, ó change gbogbo ẹ̀. Gbogbo ìlú wà nínú ìrọ̀rùn. Ẹ wá wo ẹni tó lò fún tó fi eliminate ẹ̀, schoolmate ẹ̀ láti kékeré. Bàbá Tom Sankara ti yẹ wọ́n ń pè é títí táwọn àwọn òbí Sankara fi kú, kò yọjú sí wọn pé kí ló ṣẹlẹ̀, ṣé bọ́mọ ìyá ni yín? Ah, dúdú dúdú, ẹ jí lójú oorun yín, aláyé ṣàfiṣe. How long? Tẹ bá rí tóyìnbó ṣe máa ń tìrìtì dúdú nílùú òyìnbó, ah, kábíyèsí o, ó máa ìtìjú ńlá ni, ó máa ń fi dúdú ṣẹ̀sín gidi ni. Kò ń ṣèwọ tó ń lọ tó ń bọ̀ o, lọ bèrè lẹ́ni lọ́wọ́ ẹni tó ń gbèlú òyìnbó, wàá bú sẹ́kún. A máa ṣe é bí kò gbé májèlé jẹ ni. Lọ bèrè. Ẹ jí lójú oorun yín, ẹ jí lójú oorun yín. Ah, ìyà ń jẹ àwọn brọ́dà wa àti sísítà wa around the world, wọ́n fẹ́ wálé. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin president yìí, ẹ̀yin tẹ́ wà nípò òṣèlú yìí, ẹ bẹ̀rù Ọlọ́run, àwọn èèyàn fẹ́ wálé. Ẹjọ́ bọ́ lóko ẹrú yìí, kí ló dé? Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Ẹ jọ̀ọ́, ẹ tú àwọn èèyàn kúrò nínú ìgbèkùn. Àwọn èèyàn fẹ́ gbòmìnira. Ẹ ṣàánú ajé, kẹ́ bẹ̀rù Ọlọ́run. A máa kúrò lóko ẹrú yìí. Ẹ̀yin ọmọ aládé, ẹ fọkàn balẹ̀, a máa kúrò ń bẹ̀. Sùúrù la tún gbọ́dọ̀ ní, a sì ní time. Dúpẹ́, Ọlọ́run á fún ṣe. Ẹ jẹ́ a sì ní sùúrù sí i. Lóòótọ́ wọ́n ti fojú wa rí rẹ́dẹ̀rẹ́dẹ́ àwọn irú ẹni bíi Banji Akíntóyè, Sunday Igboho bọ̀. Ẹ má jà nírẹ̀wẹ̀sì ọkàn. Gbélé yìí ò ṣe mí àṣe ẹni tó tún máa jẹ́ gbòógì, Ọlọ́run á tún ràn sí wa. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, ẹ jẹ́ á ní sùúrù sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi bẹ̀ yín ni, ẹ̀yin ọmọ aládé káàkiri àgbáńláyé, ẹ jẹ́ á support ọmọbìnrin yìí, ẹ jẹ́ ẹ fún ní full support. Ẹ jẹ́ kọ́lọ́run ṣèyanu gbèsè ayé wa. Èmi ń gbóríyìn fún yín. Ẹ ṣáà rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ Yíbò, ìṣe ló ń ṣe kèéta ara wọn, ló ń ṣe gbogbo ẹ̀ ní ìtọ́ pé ẹni tọ́lọ́run dẹ̀ fi ṣe òótọ́ fún wọn, Ọlọ́run ó ń dúró tì, ó ń gbárùkù tì. Òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀, kò possible ni. So ẹ jẹ́ a tún ní sùúrù sí mi bẹ̀ yín ni, ẹ̀yin ọmọ aládé nílé lóko, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi bẹ̀ yín ni. A máa débi tá à ń lọ. Yorùbá nation, no going back ni. Àṣẹ ń tẹdùmarè.
So shall it be.
Mi sọ yìí, mo dúró náà o, ire o.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣẹ alẹ́ yìí láti Àgbo Ìbílẹ̀ Solution. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣe rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, bẹ́ẹ̀ tí kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó pè wá. But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò. Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò ti wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, Ẹ pè Àgbo Ìbílẹ̀, a máa ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn, set mẹ́ta ni. Tẹ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣé rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí. A máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn ò ń ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ bá ti order nǹkan tẹ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ fẹ́. Ọjọ́ tẹ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe. A máa send ẹ̀ sí yín. A send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm count. A ní àgbo sperm count, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis tọ́wọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, a ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn, àgbo jẹ̀dí ni, àgbo jẹ̀dí. This is ordinary jẹ̀dí, the smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí. This is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, three in one fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lé tẹ́lẹ̀, kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé? Kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin daddy mi. Ẹ rọra jẹ ṣúgà o. A ní lóríṣiríṣi lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣá pa àgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa. A máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín. Àwọn tó ní ilẹ̀ yìí á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkàn máa sùn gbálájá, tí jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé ẹ mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pa àgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rèé. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé ẹ mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pa àgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni.
Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé, "Ọmọ, o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò?" Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rẹ̀. Ẹ ti rí sweet yìí báyìí. Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rè. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet ẹ máa lò. Tó bá ṣe ń lò báyìí, ẹ máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tí ẹ máa máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, yín ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, níyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sálọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sálọ. A ní tightening tó jẹ́ pé tó bá fi fọbẹ̀ báyìí, wàhálà wà pé nǹkan ò tí jáde níbẹ̀. A lè gidi gba báyìí ni. Daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa máa wá kí lorúkọ tó ń pe kíní, lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby, jẹ́ n fi sínú tán, ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant. Kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á wọlé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtò, ẹ jọ̀ọ́, ẹ ra tightening kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń tà ń sìn yìí. Kọ́lọ́run kó ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ o. Wọ́n sì wúlò fún wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sálọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe rí skin mi, ṣe rí àgbo ìbílẹ̀, ṣe rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà. Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣé rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí, ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Ẹ wá rí àwọn tó ní gbogbo àwọn dot, dot, dot kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ì ní makeup lójú o. Ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àbí eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o, kò sí nǹkan kan, ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni bá ti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa jọ̀lọ̀, máa bẹ̀rẹ̀ pọ̀ rẹ̀. Kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra, extra touch sí. Tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss number mi, ẹ pè SMC Àsárẹwà. SMC wà níbẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun, fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra ra mi ni mo ṣe eléyìí. Ó wà effective, very nice. Ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ́ bá need, ẹ jọ̀ọ́, mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú, tẹ́ ẹ ń pè mí, tẹ́ ẹ ń fún àwọn customer mi ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Tẹ́ bá need mi, ẹ pa àgbo ìbílẹ̀. Mo wà.
Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Wà service yín, mo dúró gédégbé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you.